Káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ààyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ àná èyí tó wáyé láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Benin Republic, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles Finidi George ló ti sọ di mímọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ àwọn agbábọ́ọ̀lù rẹ̀ wípé wọ́n gbọ́dọ̀ sọ ìrètí nù lásìkò yìí àti wípé àfojúsùn wọn gbọ́dọ̀ jẹ́ pípérégedé sínú ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti ọdún 2026, bó tilẹ̀ jẹ́ pé wọ́n pàdánù lánàá sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Benin Republic. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ ògo àgbáyé ní ilẹ̀ adúláwọ̀, orílẹ̀-èdè Benin Republic ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n fi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ní àná níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé ní orílẹ̀-èdè Ivory Coast, èyí tí wọ́n fi jákulẹ̀ sọ́wọ́ orílẹ̀-èdè Ivory Coast, ọwọ́ orílẹ̀-èdè Benin Republic, ìyẹn ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Eléyìí ló mú kí wọ́n wà ní ipò karùn-ún nínú ìsọ̀rí kẹta èyí tí wọ́n wà lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́rin èyí tí wọ́n ti gbá. Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles Finidi George ló ti wá rọ àwọn agbábọ́ọ̀lù rẹ̀ wípé kí wọ́n má tí ì sọ ìrètí nù lásìkò yìí, kí wọ́n sì gbìyànjú láti máa jà fitafita láti rí i pé wọ́n ṣe ohun tó yẹ kí wọ́n ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló sọ di mímọ̀ sí iwájú pé ohun ìjákulẹ̀ ló jẹ́ fún àwọn látàrí bí wọ́n ṣe pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Benin Republic lánàá, nígbà tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń retí pé wọn yóò jáwé olúborí lẹ́yìn tí wọ́n ti gbá àmì ayò ẹyọ kọ̀ọ̀kan òdòdó sẹ́yìn níbi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yìí tí wọ́n ti láǹfààní láti kópa níbẹ̀. Ó wá sọ ọ́ lákòótán wípé àwọn gbọ́dọ̀ wá ọ̀nà láti ṣe ìwàásù fún àwọn agbábọ́ọ̀lù yìí nípa fífi ara jìn lórí pápá fún orílẹ̀-èdè Nàìjíríà. Ikọ̀ agbábọ́ọ̀lù Lazio lórílẹ̀‐èdè Italy ni wọ́n ti ń gbé ìgbésẹ̀ lọ sí iwájú láti rí i pé wọ́n wẹ̀ yánkànkàn nípa ti agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Hatayspor, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Fisáyọ̀ Délé Bashiru. Láàrin ọjọ́ mélòó kan sí ìgbà tí a wà yìí, ikọ̀ agbábọ́ọ̀lù náà, ìyẹn Lazio, ni wọ́n ti tọ́ka àwọn agbábọ́ọ̀lù mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n nílò láti gbé wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà ní sáà yìí, tó fi mọ́ akọ́nimọ̀ọ́gbá tuntun Marco Baroni àti àwọn agbábọ́ọ̀lù mìíràn mẹ́rin tí wọ́n ti mú orúkọ wọn síta fún àwọn oníròyìn. Lazio ni wọ́n ti nàka sí Délé Bashiru gẹ́gẹ́ bí ọ̀kan gbòógì lára àwọn agbábọ́ọ̀lù mẹ́rin èyí tí wọ́n fẹ́ rà láti wá ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù wọn ní sáà tí ó ń bọ̀. Bí ẹ kò bá gbàgbé pé Délé Bashiru yìí òun ló lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Hatayspor ní orílẹ̀-èdè Turkey láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Sheffield United ní ọdún tí ó kọjá. Ìròyìn tí wọ́n sọ di mímọ̀ báyìí wípé ikọ̀ agbábọ́ọ̀lù Lazio ni wọ́n ti ń sọ̀rọ̀ pọ̀ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Hatayspor láàrin wákàtí 48 láti rí i pé wọ́n wọ̀ yán kankan láti ra agbábọ́ọ̀lù Délé Bashiru wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ẹni tó jẹ́ ògbóǹtarìgì agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré Jannik Sinner ni ó ti mú àlá rere rẹ̀ wá sí ìmúṣẹ látàrí bó ṣe wà lórí ipò kíní báyìí lórí tábìlì èyí tí wọ́n gbé síta lánàá gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣe ìgbéléwọ̀n fún àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré. Eléyìí ló mú kí ó jẹ́ ọmọ orílẹ̀-èdè Italy àkọ́kọ́ tí yóò máa di irúfẹ́ ipò náà mú. Sinner ló dé ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin semi-final níbi ìdíje French Open èyí tó ṣẹ̀ wá sí òpin láìpẹ́, níbi tí ẹnìkan tí orúkọ rẹ̀ jẹ́ Carlos Alcaraz ti nà án ní ẹgba láti rí pé kò tẹ̀síwájú mọ́ níbi ìdíje náà. Bákan náà, ohun tó mú àǹfààní yìí wáyé fún ẹni yìí láti wà ní ipò kíní òun ni ìfarapa èyí tó dé bá ẹni tó wà ní ipò kíní náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Novak Djokovic. Láti ìgbà tí ó ti ní ìfarapa yìí ni ó ti já wálẹ̀ sí ipò kẹta. Novak Djokovic yìí, ẹni tí ó mú ipò kíní náà dání fún ọjọ́ gbọ́rọ̀, ni ó ti wá bọ́ sí ipò kẹta báyìí. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe gbé síta lánàá ní pé Roger Federer òun náà ló ṣe bẹ́ẹ̀ ló já wálẹ̀. Ẹni tí ń ṣe ọmọ orílẹ̀-èdè Germany Alexander Zverev, ẹni tí ó ṣe bẹ́ẹ̀ tó mú ipò kíní níbi ìdíje French Open, ni ó ti wà ní ipò kẹrin, nígbà tí akẹgbẹ́ rẹ̀ ìyẹn Zverev ló ti wà ní ipò kejì.
Àwọn olólùfẹ́ agbábọ́ọ̀lù mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ èyí tí wọ́n lọ́wọ́ sí ìwà èébú ẹlẹ́yàmẹ̀yà sí agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Brazil Vinicius Junior ní ilé ẹjọ́ ti rán lọ sí ẹ̀wọ̀n oṣù 8 ọ̀tọ̀ọ̀tọ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé gbogbo eléyìí ló wáyé lẹ́yìn tí wọ́n ṣe iṣẹ́ ìwádìí dójú àmì láti rí pé àwọn olólùfẹ́ agbábọ́ọ̀lù yìí wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n jẹ̀bi ẹ̀sùn náà, gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ sí iwájú wípé bákan náà ni wọn yóò ṣe àwọn nǹkan mìíràn láti rí pé wọ́n ti irúfẹ́ ìwà náà bọ́lẹ̀ ní orílẹ̀-èdè Spain níbi ìdíje Spanish La Liga, gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀. Ẹni tí ó sọ̀rọ̀ lẹ́yìn tí ètò ìdájọ́ náà wáyé, ẹni tí ń ṣe ààrẹ fún ìgbìmọ̀ tó ń rí sí ìdíje líìgì orílẹ̀-èdè Spain yẹn La Liga, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Javier Tebas, ló ti sọ di mímọ̀ pé ìjìyà ẹ̀ṣẹ̀ náà ló dára púpọ̀, ló sì jẹ́ ìròyìn tó dùn mọ́ òun nínú láti rí i pé wọ́n gbógun ti ìwà èébú ẹlẹ́yàmẹ̀yà lórílẹ̀‐èdè Spain, gẹ́gẹ́ bó ti sọ di mímọ̀ pé ìdájọ́ náà ló ti ṣe àpẹẹrẹ àròkọ ọ̀rọ̀ tó dájú fún gbogbo àwọn ènìyàn lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá wípé wọn gbọ́dọ̀ fi àsìkò kan bú àwọn agbábọ́ọ̀lù ní orílẹ̀-èdè àgbáyé. Ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Poland Lewandowski ní ìròyìn ti sọ di mímọ̀ pé ó ṣeéṣe kó pàdánù ìdíje Euro 2024, gẹ́gẹ́ bí ó ti ṣe tìrò ẹsẹ̀ jáde lánàá níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè rẹ̀ Poland ti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Turkey. Bẹ́ẹ̀ ni wọ́n jáwé olúborí pẹ̀lú àmì ayò 2-1. Wọ́n ní ní ìṣẹ́jú 32 ní ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù Lewandowski ti tìrò ẹsẹ̀ kúrò níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà tí wọ́n sì rọ́pò rẹ̀ pẹ̀lú agbábọ́ọ̀lù mìíràn. Eléyìí ló ń jẹ́ kí àwọn èèyàn máa ṣiyèméjì pé ó ṣeéṣe kí agbábọ́ọ̀lù náà ti ní ìfarapa níbi orúnkún ẹsẹ̀ rẹ̀. Eléyìí ni wọ́n fi sọ di mímọ̀ pé bóyá ni yóò kópa níbi ìdíje Euro 2024. Bákan náà, ẹni tí ó jẹ́ akẹgbẹ́ rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona lọ́wọ́ àárín gbùngbùn, ìyẹn Frenkie de Jong, ni wọ́n ti sọ di mímọ̀ pé kò ní láǹfààní láti kópa níbi ìdíje Euro 2024 látàrí ìfarapa èyí tí ó ní, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ìfarapa yìí òun ló ní lásìkò tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Barcelona tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù El Clasico ní oṣù kẹrin ọdún tí a wà yìí. Wọ́n ní ó gbìyànjú láti darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀, ṣùgbọ́n ìfarapa náà ló tún yọjú, èyí tí wọ́n fi sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù náà ẹni ọdún 27 ni kò ní láǹfààní láti bá àwọn akẹgbẹ́ rẹ̀ lọ sí orílẹ̀-èdè Germany níbi tí ìdíje Euro 2024 yóò ti wáyé. Torí náà yóò tẹ ọkọ̀ létí padà sí inú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona lórílẹ̀-èdè Spain láti máa tẹ̀síwájú nípa ti ìtọ́jú ìfarapa náà. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ìyẹn Arsene Wenger, ló ti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ bí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ àná, ìyẹn ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, bí wọ́n ṣe kùnà láti ra Kylian Mbappe lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Gẹ́gẹ́ bí Arsene Wenger ti ṣe sọ di mímọ̀ wípé lásìkò tí òun wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Monaco lòun ti bá Kylian Mbappe sọ̀rọ̀ ní pé kó lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ní ọdún 2016. Ó wá sọ di mímọ̀ pé òun kò mọ̀ wípé bí ọ̀rọ̀ náà yóò ṣe já sí rèé. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé lásìkò tí òun jẹ́ àwòkọ́ṣe rere fún Kylian Mbappe lásìkò tó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Monaco lòun ti ní lọ́kàn wípé agbábọ́ọ̀lù yìí lọ́jọ́ kan yóò ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ṣùgbọ́n sí ìyàlẹ́nu òun pé agbábọ́ọ̀lù yìí ló ti wá lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tó bá àdéhùn ọ̀fẹ́ dé. Ó wá sọ di mímọ̀ sí iwájú pé nígbà àkọ́kọ́ tí agbábọ́ọ̀lù yóò bẹ̀rẹ̀ ìrìn àjò rẹ̀, kò sẹ́ni tó lè sọ pé inú ikọ̀ agbábọ́ọ̀lù yìí ni yóò parí ìrìn àjò rẹ̀ sí. Ó wá sọ lákòótán nígbà tó rọ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, nígbà tó gbà wọ́n lámọ̀ràn wípé kí wọ́n gbìyànjú láti ṣe ìpinnu tó yè koro nípa ti àwọn agbábọ́ọ̀lù tí wọ́n yóò máa gbé wọlé ní sáà tí a wà yìí. Ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami ni wọ́n ti sọ di mímọ̀ pẹ̀lú àkọsílẹ̀ tí wọ́n fi léde lánàá ní pé aṣọ ìgbábọ́ọ̀lù ti ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Luis Suarez àti akẹgbẹ́ rẹ̀ tó ti fi ìgbà kan rí gba àmì ẹ̀yẹ Ballon d'Or, Lionel Messi, ni ó ti jẹ́ aṣọ tí ó ń pawó wọlé fún wọn jù lábẹ́lẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi àkọsílẹ̀ náà léde. Wọ́n sọ di mímọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami ni wọ́n ti wà lórí igbá fún ọjọ́.
Pípẹ́ látàrí bí wọ́n ṣe ń ta àwọn aṣọ ìgbábọ́ọ̀lù wọn lọ́lọ́kan-ò-jọ̀kan, ṣùgbọ́n wọ́n sọ di mímọ̀ ní àná òde yìí pẹ̀lú àkọsílẹ̀ tí wọ́n ní lọ́wọ́ wípé aṣọ ìgbábọ́ọ̀lù Messi àti aṣọ ìgbábọ́ọ̀lù Luis Suarez òun ló ti pa owó wọlé fún àwọn lábẹ́lẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami. Bákan náà ló sọ ohun tí àwọn agbábọ́ọ̀lù méjì yìí ti gbé ṣe nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà látìgbà tí wọ́n ti gbórí wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù yìí. Wọ́n wá sọ di mímọ̀ lákòótán wípé àwọn lérò wípé àwọn yóò wo àwọn agbábọ́ọ̀lù yìí níbi ìdíje Euro 2024 àti Copa America, níbi tí wọ́n ti yóò máa ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù lọ́lọ́kan-ò-jọ̀kan. Bí yóò ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójókòó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Bí yóò ti mọ rèé fún ìròyìn eré ìdárayá, Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.